Hello, good morning, viewers at home. We are here today at Taki Roundabout to give a situation report we are having over the weekend. It seems almost few weeks ago, the government has done this road for us in a perfect mode, but we're so surprised to see another tanker fall at the center of this town this morning. So we are here to observe the situation. Thank you. A kí gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́ ń wò wá nílé lóko lódò lẹ́yìn odi. Láàárọ̀ òní, a wà lóríta Takí láti wá observe the situation, nǹkan tó tún ṣẹlẹ̀ sí wa nínú ìlú. So èyí jẹ́ surprise fún wa. Láàárọ̀ òní, a ti wà níbí báyìí pẹ̀lú one of the prominent presenter nínú ìlú tó tẹ̀ tún jẹ́ youth ambassador, torúkọ wọn jẹ́ Mr Stephen Alabi, tó máa sọ̀rọ̀ lórí Parrot FM. Wọ́n ti wà láàrin wa lónìí. Aṣojú ọ̀dọ́ ni wọ́n. Àwọn náà wá observe situation kan tó ń ṣẹlẹ̀ ní àárín ìlú Ògbómọ̀ṣọ́. Mr Stephen, thank you, sir. Good morning.
Ẹ káàárọ̀. Orúkọ mi ní Stephen Alabi, tí gbogbo èèyàn mọ̀ sí Youth Alive.
Ẹ ṣe púpọ̀, Mr Stephen. Nígbà tẹ́yìn náà jáde wá láàárọ̀ ìtẹ́ wá wo nǹkan tó ṣẹlẹ̀ láàrin oríta Takí Ògbómọ̀ṣọ́, ẹ jọ, kí lẹ lè ṣàlàyé? Kí lẹ observation ti yín? Kí lẹ rí? Kí lẹ rò pé ó lè jẹ́ permanent solution láti má máa rí irú àwọn situation báyìí kó máa ṣẹlẹ̀ mọ́ lóríta Takí Ògbómọ̀ṣọ́?
Lákọ̀ọ́kọ́ náà, máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ fún àwọn iṣẹ́ ribiribi tí wọ́n ṣe nílùú Ògbómọ̀ṣọ́. Lọ́wọ́lọ́wọ́ àti bá wo street àdúró sí tó fi dé Sábó, ẹ máa rí pé wọ́n ti ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan níbẹ̀ tó ti jẹ́ kó ọ̀nà tó wà mọ́ motorable. Nípa tó ṣẹlẹ̀ níbí báyìí, nǹkan tá a máa tún bẹ̀ ìjọba fún náà ni pé kó jọ kó ń bá wa ti parí express road yẹn. Tó máa parí express road yẹn, ẹ máa rí pé gbogbo àwọn tírélà tó ń gbàrin ìlú kọjá yẹn, wọn ò ní máa gbàrin ìlú mọ́. Gbogbo bí nǹkan ṣe tírélà ṣe ń wó lọ́tún lọ́sì kò ní máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mọ́. Tẹ́ bá ṣàkíyèsí ibi tá a dúró sí gan, ẹ rí i pé kò tí ju bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 lọ ni wọ́n tún ọ̀nà yìí ṣe. Even at that, trailer tún ṣubú. Irú trailer tó ṣubú ń sìn, tó bá yẹ pé epo tó spill out níjọ́ yẹn tó bá lọ múná wá ń sìn, gbogbo àwọn ilé tó wà, gbogbo shops tó wà níbàyí, gbogbo property tó wà níbàyí ló máa jóná dànù níjọ́ yẹn. Ẹ mọ̀, ó sì ṣe é kó tó la ẹ̀mí lọ gan, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé kò jẹ́ Ọlọ́run jẹ́ kó dé gbogbo level yẹn. So a máa rọ ìjọba náà ní ìjọba àpapọ̀ kó ń jọ torí Ọlọ́run kó bá ètè parí express yẹn. Tó bá parí express yẹn, gbogbo àwọn trailers yìí, wọn ò ní máa gba àárín ìgboro kọjá mọ́. And nípasẹ̀ bẹ́ẹ̀, kò ní àní máa rú face irú nǹkan báyìí mọ́. Trailer tó máa ṣubú láàrin ọ̀nà tó pé wọ́n máa dẹ́ ẹ̀mí àwọn èèyàn légbodò. Ọ̀nà táwa lásán gan àti àlékáyé èèyàn tó ti kú nípasẹ̀ àwọn accident tó ṣẹlẹ̀ níbàyìí torí roundabout gangan ṣe understand. So a bẹ̀ ìjọba náà ní àárọ̀ wọn kókó jọ nítorí Ọlọ́run kí wọ́n bá wá nǹkan ṣe sí so that àwọn trailer yìí, wọn ò ní máa gba àárín ìgboro mọ́, wọ́n sì máa dín gbogbo àwọn accident tó ṣẹlẹ̀ kù.
Mr Stephen, ẹ̀yin gẹ́gẹ́ bí aṣojú ọ̀dọ́ fún ìlú, if I may ask, tó jẹ́ pé lọ́jọ́ iwájú ẹ̀yin náà lẹ lè project bí irú àwọn future ìlú yìí ṣe máa rí, ǹjẹ́ futuristic projection fún ìlú yìí, kí lẹ rí sí i? Ǹjẹ́ ẹ rò pé Takí yìí lọ́jọ́ iwájú bá a ṣe ń wò lọ yìí, ṣé kò tiẹ̀ yẹ kó gba bíi flyover kan tó jẹ́ pé kó ṣe bridge sórí Takí yìí so that fáǹfààní àwọn tó bá ń kọjá, èyí tó bá ń wà láàrin ìlú kó máa bá tiwọn lọ, tó bá ń lọ, àwa tá a bá wà láàrin ìlú káwa náà lọ́nà bí tá a máa gbà? Kí lẹ rí sí i?
Of course, nǹkan gidi lẹ sọ yẹn. Nǹkan tó máa tún jẹ́ kí economy Ògbómọ̀ṣọ́ àti àwọn tó ń pa ọ̀nà yìí kan lè kó lè rọrùn fún wọn dáadáa ni. Ó lè máa tún dín hold up àtàwọn other accident tó lè tún ṣẹlẹ̀ nípasẹ̀ bí hold up ṣe ń ṣẹlẹ̀ bíbá yìí. Tí wọ́n bá ṣe flyover fún wa lẹ́yìn ìgbà tó máa parí express yẹn tán, ó máa ràn wá lọ́wọ́. At least ó jẹ́ kí àwọn economy wa kó tún grow, because àwọn èèyàn ó máa tún gbọ́jà wá, irú àwọn tó wá látoko, àwọn tó wúre ìṣe Gàmbàrí láti bíbá náà. Ẹ mọ̀, wọ́n á jẹ́ kí ọ̀nà yẹn rọrùn fún wọn láti máa gbọ́jà wá, láti wá máa ṣe iṣẹ́ ajé wọn nílùú Ògbómọ̀ṣọ́ bíbá yìí. So à ń bẹ̀ ìjọba náà ni, ìjọba àpapọ̀ lè ṣe, ìjọba ìbílẹ̀, ìpínlẹ̀ àtọ́yọ́ Ọ̀yọ́ State náà sì lè ṣe fún wa. So mo nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, irú nǹkan báyìí náà yóò di ohun ìmúṣẹ nílùú Ògbómọ̀ṣọ́ bíbá.
Thank you very much, Mr. Stephen Alabi. We really appreciate your coming out for the observation. Ẹ ṣé gan púpọ̀. Thank you so much.